Bí nǹkan bá yí padà ló kù. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbésẹ̀ tí gbajúgbajà òṣèrébìnrin ní ìyún Ìyábọ̀ Òjó, tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, tí àwọn tiẹ̀ tó tún pè ní Sexy Grandma, ìgbésẹ̀ tá a gbọ́ pé ó fẹ́ gbé lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèrékùnrin aláwàdà ní Ọ̀gbẹ́ni James Ọlárẹ̀wájú Omiyinka, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, tí ó ṣẹ̀ṣẹ̀ mórí bọ́ lọ́gbà ẹ̀wọ̀n tí ó ti wà láti bí ọdún 3 sẹ́yìn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó fẹ́ gbé, bí nǹkan ò bá yàtọ̀, ní láti dákẹ́ kó sì má ṣe sọ ohunkóhun mọ́ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ rántí wípé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kọkànlá ọdún 2025, the 14th of November 2025, ó mà ní Bàbá Ìjẹ̀ṣà inú kúrò lọ́gbà ẹ̀wọ̀n ìlú agbègbè Kirikiri lọ́nà Àpápá ní ìpínlẹ̀ Èkó tó ti wà látọdún 3 sẹ́yìn, nígbà tí wọ́n ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, Court of Appeal, ó ti dẹjọ́ tí wọ́n ti dá lẹ́bi nù wípé ó jẹ̀bi ìfipábá ọmọdé sùn, tó sì tú Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, èyí tó jẹ́ kí ariwo kó gba orí ẹ̀rọ ayélujára. Bí ẹ kò bá gbàgbé, lọ́dún 2021 ní ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀, nígbà tí obìnrin adẹ́rìn pòṣónú kan, ìyún Dámilọ́lá Adékọ̀yà, tí gbogbo ayé mọ̀ sí Princess, tó fẹ̀sùn kàn Bàbá Ìjẹ̀ṣà pé ó wọlé òun, ó wá ṣe ọmọbìnrin ọdún 14 kan tóun jẹ́ alágbàtọ́ ẹ̀, ó wá ṣe é níṣekúṣe nítorí pé ó ń fìkà rò lábẹ́, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí wọ́n fi ọlọ́pàá àwọn agbègbè Yaba Sábó tí wọ́n kọ́kọ́ fi gbé Bàbá Ìjẹ̀ṣà, tó sì jẹ́ pé láti ibẹ̀ lọ̀rọ̀ mà ti di wàhálà. Ibẹ̀ ni Ìyábọ̀ Òjó ló sì ti dá sọ̀rọ̀, tí Ìyábọ̀ Òjó gbé ọ̀rọ̀ náà sórí débi pé ó ń lérí nígbà náà pé bó ṣe kóun ta dúkìá òun àti nǹkan ní òun, Bàbá Ìjẹ̀ṣà gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ó gbọ́dọ̀ fi ojú inú òfin ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Látìgbà náà nínú ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti rí Ìyábọ̀ Òjó àti Princess gẹ́gẹ́ bí àwọn méjì tí wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà, tí wọ́n rán lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ṣá o, bí wọ́n ṣe wá dá Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ látọ̀gbà ẹ̀wọ̀n tó ti wà látọdún 2022, ìyẹn ọdún 3 sẹ́yìn, ìní ariwo ńlá mà ti sọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí àwọn èèyàn tí wọ́n ń retí báyìí ní ọ̀rọ̀ tí Princess àti Ìyábọ̀ Òjó tí wọ́n jọ ṣagbátẹrù bí Bàbá Ìjẹ̀ṣà ṣe lọ sẹ́wọ̀n, bí ihun tí wọ́n yóò sọ. Bó tilẹ̀ jẹ́ pé Princess òun ti sọ̀rọ̀ ń tiẹ̀, kódà tó sì ń tún jẹ́ kó dì í mọ̀ pé ẹni tó ń fipá bá àwọn ọmọdé sùn ní Bàbá Ìjẹ̀ṣà, àti pé kí gbogbo àwọn èèyàn kí wọ́n ṣọ́ra fún un. Ṣùgbọ́n di àsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, Ìyábọ̀ Òjó kò sọ ohunkóhun lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Ṣáà ọ̀pọ̀ èèyàn ni wọ́n gbàgbọ́ pé Ìyábọ̀ Òjó náà ń bọ̀ wá sọ̀rọ̀ bí Princess ti sọ, ṣùgbọ́n àwọn tó súnmọ́ Ìyábọ̀ Òjó tán bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ jẹ́ kó dì í mọ̀ pé àfi bí nǹkan bá yí padà lọ́jọ́ òní tí ilẹ̀ mọ́ lókù. Wọ́n ní ìpinnu Ìyábọ̀ Òjó àti ìgbésẹ̀ tó fẹ́ gbé lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni pé kò ní sọ̀rọ̀ lórí ẹ̀ rárá mọ́. Wọ́n ní Ìyábọ̀ Òjó, ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ̀ wípé àwọn nǹkan tó bá rí bí òdodo ló máa ń jà fún, ṣùgbọ́n ó rí i pé àwọn èèyàn wọ́n ti fẹ́ máa sọ iṣẹ́ rere tó ń ṣe, wọ́n ti fẹ́ máa sọ dibi wọn lọ́wọ́. Wọn ló ti wá pinnu báyìí pé ọ̀rọ̀ tí ò bá kóun lọ́wọ́ kóun lẹ́sẹ̀, òun ò ní dá sí i mọ́, àfi kóun kọjú mọ́ ọ̀rọ̀ ìgbésí ayé òun, ìgbésí ayé ọmọ òun Priscilla àtàwọn ọmọ òun tó kù àti ìdílé òun. Ní báyìí, pẹ̀lú ìgbésẹ̀ Ìyábọ̀ Òjó yìí, eléyìí túmọ̀ sí pé kò ní sọ gbólóhùn kan lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mọ́.